Eléyìí máa tún gbẹnu tán o, ẹ̀yin èèyàn mi. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Ní gbogbo ibi tí ẹ ti ní àǹfààní àti máa wo ìkànnì wa, ìkànnì tá a ti ń gbé yín débẹ̀ yẹn, King Fax TV. Ẹ ṣe wá láǹfààní, ẹ bá wa share, comment, ẹ like, ẹ follow wa. Èyí lohun tá a tún mú wá síwájú yín o lórí ọ̀rọ̀ actress Jinad Abibat àti actor Lateef Adédìméjì. Ọ̀rọ̀ wọn wá nágbára báyìí o, torí àwọn fans ti ń drag Abibat, wọ́n ti ń drag ẹ̀ pé kílé tó ṣe máa sọ pé Lateef Adédìméjì pé ó block òun bla, pé kinní kan kinní kan, pé ìyẹn dẹ̀ sọ pé ó ní n tó ṣẹlẹ̀ ni òun sọ. Ṣe mọ̀ pé ní bíi last week ni ọkùnrin kan, arákùnrin kan jáde tó wà lórí ètò Jeff ní program tó ṣe last time wípé Lateef, pé àwọn jọ bẹ̀rẹ̀ ni, pé ọ̀rẹ́ òun ni Lateef, pé nígbà tí Lateef Adédìméjì wá di star tán, pé kò rántí àwọn mọ́, pé ó wá ń ṣe bákan bákan, pé òun pè pé nọ́mbà ẹ̀ ò lọ, pé ó ti block òun. So ó dàbí pé ètò yẹn ní actress Jinad Abibat wí tí ó fi wá sọ pé ah, pé tòótọ́ ni o, pé Lateef Adédìméjì, pé àwọn náà jọ wà ní, àwọn jọ bẹ̀rẹ̀ nípa ọ̀rẹ́ òun ni Lateef Adédìméjì, páwọn jọ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ni kó tó di pé ó di star gan. Àwọn ti jọ wà tipẹ́tipẹ́, àwọn jọ bẹ̀rẹ̀ ní pé gbà tó wá di pé ó ti wá ní fame ló wá ń ṣe bákan bákan, pé ó ní pé ó ní iṣẹ́ kan tó tiẹ̀ ṣẹlẹ̀, pé òun ní iṣẹ́ kan tóun fẹ́ ṣe jáde, ó ní fíìmù kan tóun fẹ́ ṣe jáde, tóun wá pe Lateef pé Lateef o, wá bá mi ṣiṣẹ́ o, pé Lateef wá lọ pé à, bóun ò kí ń ṣiṣẹ́ tí ò ní àlùbáríkà, pé wọ́n á rò pé à, ṣiṣẹ́ tòun ni kò ní àlùbáríkà ni àbí kí ni Lateef ń sọ, pé à, iṣẹ́ tòun ní àlùbáríkà o, pé òun ni kò fẹ́ bọ́un ṣiṣẹ́, wípé òun dẹ̀ lọ́kọ̀, pé ó dẹ̀ tún wá níṣẹ́ kan náà tẹ́ pé inú àwọn ọ̀rẹ́ àwọn náà tó fẹ́ ṣe, pé à, pé ẹ pé Lateef pé wá bá wọn ṣe iṣẹ́ yìí, pé nígbà wọn lọ fẹ́ lẹ́gbà Lateef ní iṣẹ́ tó bá ti ní àlùbáríkà ni òun máa ṣe o, pé kò ní ṣe o, tó bá ti iṣẹ́ tó bá ti ní àlùbáríkà pé kò ní ṣe. So ó ní ó wá lọ́jọ́ kan pé ìgbà tẹ́ni yẹn pè pé òun wá ní kóun tiẹ̀ pé nọ́mbà Lateef, pé òun wá rí pé Lateef ti gbá òun ní blocking, pé ó ti ṣá òun blocking, pé ah, kí la gbé, kí ló jù, pé kí ló ṣẹlẹ̀ tó máa fi ṣá òun ní blocking, pé ah, kò tí ì le tó yìí náà, pé nígbà tó wá di bíi ọdún yìí ní January 2025 yìí, pé òun wá rí pé ó ti unblock òun. Òun wá wò pé ah, ìwà báyìí ò dá, pé ó ti pẹ́ tẹ́tí jọ wà papọ̀, pé kò yẹ kó máa rí bẹ́ẹ̀, pé wá block òun, pé kí ló ṣẹlẹ̀, pé kò yé òun. Àjọ ẹ̀ ń pẹ́jọ wà láti kékeré ni, ọ̀rẹ́ ní ìgbà tó Ọlọ́run dẹ̀ gbà fún ẹ, Ọlọ́run ti gbògo fọ́lẹ̀ nìyẹn, pé Ọlọ́run ti ṣàánú ẹ, ó ti gbé ẹ dókè, ó yẹ kó tiẹ̀ tó bá tiẹ̀ help àwọn, pé but bó wá ní blocking. So lábẹ́ comment section, àṣà àwọn èèyàn sọ pé àwọn oríṣiríṣi àwọn fans Abibat, àwọn náà sọ̀rọ̀, àwọn fans Adédìméjì náà, Lateef náà sọ̀rọ̀. Ibẹ̀ làwọn kan ti ń sọ̀rọ̀ tó ti ń drag Abibat, àwọn kan náà sọ̀rọ̀ tó wọ́n ń drag Lateef. Àwọn kan ní tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, pé that means Lateef ní gbéraga nìyẹn, pé kinní kan kinní kan ṣàṣọ gbogbo ẹ̀. So nínú kinní fídíò yìí báyìí sí, àwọn èèyàn ti ń drag Jinad Abibat pé kinní kan kinní kan. Jinad sọ fún wọn pé kí Lateef kó kìlọ̀ fún àwọn fans ẹ̀ pé kọ́ má máa drag òun, kọ́ má disturb àwọn fans òun, káwọn fans ẹ̀ wà láyé àwọn, pé ẹ̀ wọ̀n la Jinad kò mọ bó ṣe ń gbọ́dọ̀, òun máa sọ̀rọ̀ tiẹ̀ ní.
Ire o.
Mo ẹ má bínú, mo ṣe rí fídíò yìí, I'm like, okay, ṣé mi nìkan? Please, ẹ wo fídíò yìí náà before I can see.
Owó ṣùgbọ́n Lateef Adédìméjì lè ní superstar ni.
No doubt.
I am not calling ọ̀tọ̀ ní nǹkan tí àwọn audience pé wọ́n lè bá wa fẹ́. No, Ọlọ́run ní jẹ́ kó wá ní pé, "Ah, Jeff, ṣé wà kí wọ́n á pe nọ́mbà yín?" Kí wọ́n á pé àwọn ta ló ń pè mí ṣanṣan, kò yẹ kó máa lọ báyẹn, àbí kí n pè yín kẹ́ ẹ gbé, kẹ́ ẹ sọ fún pé àìtú máa pẹ́ padà, máa pẹ́ padà, kí n pè yín lẹ́yìn ìgbà yẹn ẹ ti block nọ́mbà.
So mo wò pé sọ kò ń ṣe mi nìkan ni Lateef block.
Ṣanṣan bóyá
Ok, àjọ ń ṣọ̀rẹ́ tí gbogbo àjọ ń ṣọ̀rẹ́ tá à ń kó ra wa kiri nígbà kan náà, nígbà wọn tó bá ti ń wo Orísun, Miliki Express. So there was a time wọ́n fẹ́ shoot production mi, mo wá béèrè lọ́wọ́ Lateef, "Lateef, ó máa bá mi ṣiṣẹ́ o?" And he was like, "Oh, iṣẹ́ alálùbáríkà lòun fẹ́ máa wà o, iṣẹ́ alálùbáríkà ni." Wọ́n ní à ṣé wọ́n sọ fún ẹ pé iṣẹ́ títí wa iṣẹ́ èpè ni àbí? Ah, what do you mean? So ó wá lọ ọ̀rẹ́ mi, ọmọ bàbá ọba ní à ẹni yẹn jẹ́ ká pé Lateef náà sísá ọjọ́ rẹ̀ pé kóun ṣe ró yẹn. Mo ní mo ti sọ fún ẹ̀ ní òun ò ṣe, pé iṣẹ́ alálùbáríkà lòun fẹ́ máa wà. So kíní yẹn dùn mí gan, I felt it like ó dùn ọmọ bàbá ọba náà. So mo ṣáà kàn withdraw, as a friend, mo kàn withdraw ni, mi ò ń force ara mi dé friendship. So nígbà tó wá di few months later, tí ẹ̀kọ́ mi bá message mi pé kí bóun bá láti sọ pé òun fẹ́ kó wá ṣiṣẹ́ fóun.
Mo ní kí message ẹ̀ ní bá rí pé mi ì rí lórí Instagram, àmì lórí WhatsApp. Mo ní kí lọ wo Instagram, mo rí pé ó ti block mi. Mo ní, "Ah, Lateef tún block mi." So bó ṣe wá bẹ́ẹ̀ ni ṣe sọ̀rọ̀ pé ó block òun, I'm like, "Ah." So almost gbogbo everybody ló ti block, àwọn tẹjọ grow, àwọn tẹjọ bẹ̀rẹ̀. Àwọn January this year, 2025, mo kàn wá lórí Instagram ni mo á retí Instagram gbé update page Lateef wá. Mo ní, "Ah, àbí fan page ẹ ni?" Mo á lọ wo page, mo á rí pé Lateef ni o. Mo á rí pé ó ti unblock mi. So definitely ó unblock mi ní January. So he blocked me for like 4 years plus. Eh? So a dúpẹ́ fọlọ́run, Olúwa ti gbàdúrà, a dúpẹ́. Owó tó torí ẹ̀ block everybody, Ọlọ́run dẹ̀ ti bá wa bẹ́ẹ̀ ṣe ń sìn. Tẹ́mi bá ti pàdé ẹ, èmi máa gbowó ọmọ lọ́wọ́ ẹ o. Mi ò ránṣẹ́, mo máa gbowó ọmọ lọ́wọ́ ẹ. Mo ní sọ fún ẹ in advance ni. And meanwhile, let me just tell you this thing, ẹ̀yin èèyàn. Fine, it is the normal thing to outgrow people. It is a normal thing to outgrow, but you don't have to block people. For what? You don't have to block everybody. Ẹ lè ẹni tó àwọn tó ń block, o sì lè nídìí wọn lọ́jọ́ iwájú, o sì lè nídìí wọn níbì kan, o sì lè pàdé níbì kan tó lè fẹ́ máa fi wòrà yín. So please, let's be guided. Tá a bá ń ṣe big girl àti big boy fúnra wa pé ṣé àwọn tẹjọ grow náà, àwọn tẹjọ ah, ah. Èmi ṣáà máa gbowó ọmọ lọ́wọ́ ẹ̀. Now, a quick one, Lateef, please kindly caution your students. I will advise you to caution your students, please. They are coming to my page to attack my fans, to attack me. Anyway, they can't attack me because I'm a woman of truth. So they can't attack me. If I say anywhere I see you, I'm going to collect owó ọmọ from you. Tí n bá sọ pé tí n bá rí ẹ, máa gbowó ọmọ lọ́wọ́ ẹ. Mo fẹ́ kọ́lọ́run bá mi bless ẹ. Ní tọ́lọ́run bless èmi náà after 17 years tí mi expect. Tọ́lọ́run bá mi bless mo bí pé that's all. Ọlọ́run ò mọ bí tọ́lọ́run ti lè gbàdúrà yẹn. And I know Almighty God will bless Mobimpe very soon for the fruit of the womb. I'm not saying all these things to cajole you or to no. Kò sí nǹkan tó bá dínú, just say, "I'm sorry, I apologize." You don't need to lower your guard. Make peace. Ah, ṣe ọmọdé mọ́. Ó ti ń dàgbà, èmi náà ti ń dàgbà. Kí la fẹ́ máa fi wàhálà ṣe? Tí kò bá wà nínú ẹ̀, sọ síta. Ṣé ọmọ èèyàn tó ṣẹ̀wọ̀n náà ni? Ah, ọmọ èèyàn tó ti ṣẹ̀. Ọmọ èèyàn tó, so please just make peace with people. Ó ń rèé. Ọlọ́run rí mi pé because ó wà nínú mi àgbà tí èèyàn kan ti sọ. So you need to caution and make peace. Apologize. It's simple. It's simple. Ah, Ọlọ́run á ṣàánú wa.